900 ó lé díẹ̀ àwọn aṣojú dìbò ni ó kópa nínú ìdìbò ti abẹ́lé ti ìpínlẹ̀ ti ẹgbẹ́ òṣèlú APC èyí tí ó wáyé ní gbọ̀ngàn Moshood Abiola Stadium tó wà ní Abẹ́òkúta ní Kútọ̀ láti yan àwọn ọmọ ìṣàkóso ẹgbẹ́ náà tí yóò tukọ̀ ẹgbẹ́ náà fún ọdún 3 gbáko. Ètò ìdìbò ọ̀hún ni ó wáyé lábẹ́ alága ìgbìmọ̀ ìdìbò abẹ́lé ti ìpínlẹ̀ Ògùn Wálé Òhù, tí àwọn aṣojú INEC ní ìpínlẹ̀ Ògùn pàápàá wà ní ìkàlẹ̀, èyí tí ìdìbò ọ̀hún wáyé nípa ìfẹnukò. Lẹ́yìn ìdìbò ní alága afúnṣọ́ ẹgbẹ́ òṣèlú ọ̀hún ní ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀ Yẹmí Sànúsí ti wọlé gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ APC, tí Adéríbigbé Tẹ̀là sì wọlé gẹ́gẹ́ bí akọ̀wé ẹgbẹ́ ọ̀hún. Gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ẹni tí ó gbóṣùbà fún gbogbo bí ètò ọ̀hún ṣe lọ, wá sọ pé gbogbo àwọn tí ó wọlé gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ ìṣàkóso ọ̀hún kí wọ́n ṣiṣẹ́ takuntakun fún àṣeyọrí ẹgbẹ́ òṣèlú ọ̀hún nínú àwọn ìdìbò tí ó ń bọ̀ lọ́jọ́ iwájú. Àwọn awòye wòye wípé ìdìbò ọ̀hún jẹ́ èyí tó wáyé nínú àlàáfíà láìsí kọ́nu-kọ́họ.